Ọ̀nà mi là mo rí oore ọ̀fẹ́ látọ̀dọ̀ àṣẹdá o. Ọwọ́ olóńdè ké sọnù, ohun ìjà wọn lọ lulú o. Èmi lè rí èmi lógo, àsọtẹ́lẹ̀ ni mo já o. Májẹ̀mú Ọlọ́run fọ̀hún láyé mi, mo fi yìn fàdúró tì ní gbàgbà. Èmi lẹni tí Olúwa fẹ́ gan, tí a sì dá láre òye. Tí Olúwa yíyẹlé rẹ̀ ọba tó Adániláre, aṣọ mi lọ́gbọ̀n. Bóyá ọba Àtọ́ṣọ ẹ̀yìn wọ̀ mí Ọlọ́run mi ò ṣe.
Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára, ìwọ la gbéga ní àṣálẹ́ yìí. Ẹni mọ́ Ísírẹ́lì, a yìn ọ́ lógo fún iṣẹ́ agbára rẹ lórí ayé wa. Gbọ́ fún ohun tí o ti dáwọ́lé. Ọpẹ́ fún ìrìn àjò òní èyí tó bá wa rìn. Ọpẹ́ fún agbára tí ń bẹ ní orúkọ rẹ. Fún ìdáǹdè àti ìṣẹ́gun ọ̀rọ̀ rẹ lórí ayé wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́pẹ́ wa. Kábíyèsí, ìwọ la yìn lógo fún ohun tí ó ṣe lónìí, fún ohun tí ìwọ Ọlọ́run yóò parí, fún ohun tí ìwọ Ọlọ́run yóò tó ti bẹ̀rẹ̀. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọ́pẹ́. Agbójú wa sókè, Olúwa ná wa agbára. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò ń jẹ́ á rí ọ, ohunkóhun tí ò ń jẹ́ ká kó ṣàánú fún wa, ohunkóhun tí ò ń jẹ́ ká rí agbára rẹ lónìí, Olúwa dáríjì. Jẹ́ á rí ọ bàbá. Jésù ṣe ìyanu ńlá. A ó sì máa gbé ọ ga. A ó sì máa yàn lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó olùgbàlà wa. Àmín. Ọba Ọlọ́run, ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá tá a rí gbà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ká dúpẹ́ ọwọ́ àánú Ọlọ́run lórí ayé wa. Ká dúpẹ́ fún ìyanu rẹ̀. Ọba tí ò gbàgbé àwọn tiẹ̀. Ọba tí ò dojú tì wá. Òun náà mo fẹ́ kó o yìn fún oore ọ̀fẹ́ ńlá àtààbò rẹ̀ tó péye lórí ayé rẹ̀. Mo fẹ́ kó o yìn fún ọwọ́ ìyanu rẹ̀ àtọwọ́ ògo rẹ̀ lórí ayé rẹ̀ ni. Olúwa ṣé o. Òwò Ọlọ́run Ísírẹ́lì o ṣé. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yìn ọ́. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí tó bá yè rẹ dé. Fẹ́ kó dúpẹ́ fún ọwọ́ ìyanu agbára ńlá èyí tó fi kàn ọ́. Fẹ́ kó dúpẹ́ fún ọwọ́ ògo. Fẹ́ kó dúpẹ́ fún ọwọ́ ẹ̀wọ́ Ọlọ́run lórí ayé rẹ sẹ́. Pé Jésù ṣé. Jésù mà ṣe é. Jésù ṣé o. Wọ́n tó pọ̀ nípa tágbára, yìn ọ́ fún iṣẹ́ agbára rẹ lórí ayé mi. Ọlọ́run, dúpẹ́ tọkàntọkàn pé Olúwa ṣeun, ìwọ ló tó yìn, ìwọ ló tó gbéga, ìwọ ló tó yìn, ìwọ ló tó gbéga. Bẹ́ẹ̀ kò yìn fún iṣẹ́ tó ń ṣe lórí ayé rẹ ni. Bẹ́ẹ̀ kò yìn fún agbára ńlá èyí tó fi kàn ọ́. Bẹ́ẹ̀ kò yìn fọwọ́ ìyanu èyí tó bá ayé rẹ pàdé. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun, Olúwa ṣeun. Lórí ọ̀rọ̀ mi ò mà ṣe é. Lórí ọ̀rọ̀ àwọn ọmọ mi ò mà ṣe é. Jésù ṣé o. Kábíyèsí o ṣé o. Ẹlẹ́rù yìí ó ṣé. Ọba tó tó gbani. Ọba tó tó sáyà. Ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ sẹ́. Fún ohun tó ń ṣe inú ayé rẹ̀. Fún ohun tí ó ti ṣe, tí ó á tún ṣe lónìí. Ọba tí ò ní jójú ó tì ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Pé kábíyèsí o ṣé o. Kábíyèsí, mo yìn ọ́. Ọlọ́run, mo yìn ọ́. Mo gbé ọ ga. O ṣé o, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jẹ́ kó dúpẹ́ tọkàntọkàn. Jẹ́ kó dúpẹ́ láti inú ọkàn rẹ. Jẹ́ kó dúpẹ́ fún oore ńlá tọ́lọ́run ṣe, èyí tí ó sì ṣe nínú ayé rẹ lónìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Èyí tó ṣe nínú ayé ọmọ rẹ. Èyí tó ṣe nínú ilé rẹ. Èyí tó ṣe nínú ayé, nínú ẹbí rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ ibi tó bá ayé rẹ dé. Ó ní ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ nínú ayé wa ni yóò parí rẹ̀.
Dúpẹ́ pé yóò parí rẹ̀ pé Ọlọ́run, mo dúpẹ́ pé wàá parí iṣẹ́ rere rẹ nínú ayé mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ní ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere ni yóò parí rẹ̀. Dúpẹ́ fún iṣẹ́ tí ó parí. Yóò kúkú parí rẹ̀ nínú ayé rẹ ni. Òun ló bẹ̀rẹ̀ rẹ̀. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo gbé ọ ga lónìí fún iṣẹ́ agbára ńlá, fún iṣẹ́ ìwòsàn rẹ lórí ọ̀rọ̀ mi. Jésù ṣé o. Jésù ṣé o. Ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó yìn lógo, ìwọ ló tó fi gbogbo ògo yìí fún. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù kò ṣe o. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Olúwa máa ṣeun fún oore ọ̀fẹ́ rẹ lórí mi, fún àánú rẹ lórí mi. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣe. Bàbá o ṣe o. Ọba tó pọ̀ nípa tá agbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ta ni ó tún gbé ga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè yìí gbà ní, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó, ta ni ó tún gbé ga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ah, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ah, tàlàbà máa yìn, tàlàbà máa gbéga, tàlàbà máa yìn bí kò ṣe Jésù ọba. Óyá, óyá ó, tàlàbà máa yìn, tàlàbà máa gbéga, ó, tàlàbà máa yìn bí kò ṣe Jésù ọba. Ó, tàlàbà máa yìn, tàlàbà máa gbéga o, tàlàbà máa yìn bí kò ṣe Jésù ọba. Óyá, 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 tàlàbà máa yìn, tàlàbà máa gbéga, tàlàbà máa yìn bí kò ṣe Jésù ọba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù mà ṣe o. O ò bá dúpẹ́ bí o ò bá fi tọkàn rẹ dúpẹ́. Kábíyèsí ò ṣe o. Olórí ogun, ìwọ lọpẹ́ yẹ, bàbá ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Mo mú wá olórí ogun, ìwọ lọpẹ́ yẹ, ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Óyá, óyá. Olórí ogun, ìwọ lọpẹ́ yẹ, ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o lórí ọmọ mi. Olórí ogun, ìwọ lọpẹ́ yẹ, ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Olórí ogun, ìwọ lọpẹ́ yẹ, ẹ ṣàdáyì.
Ọpẹ́ mi máa rè o bàbá. Mo mọ́pẹ́ wá lórí ọmọ mi ni. Mo wọ́pẹ́ wá lórí aya rẹ ní sá. Mo wọ́pẹ́ wá lórí ilé mi ni. Àmọ́pẹ́ wá lórí ọkọ wa ní sá. Ah! Olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ ṣàdáyé, ọpẹ́ mi máa rè o bàbá. Mo mú wá olórí ogun. Ìwọ lọ́pẹ́ yẹ kábíyèsí. Ẹ ṣàdáyé, ọpẹ́ mi máa rè o bàbá. Ọpẹ́ ìpamọ́, ọpẹ́ ìdásí lórí aya mi ni, lórí ẹbí mi ni, lórí ọkọ rẹ ni, lórí aya rẹ ni, lórí ọmọ rẹ ni. Ọpẹ́, ọpẹ́ ńlá. Óyá óyá o, olórí ogun. Ìwọ lọ́pẹ́ yẹ kábíyèsí. Ẹ ṣàdáyé, ọpẹ́ mi máa rè o bàbá. Mo mọ́pẹ́ wá, mo mú ìwá o bàbá, gbọpẹ́. Àmọ́pẹ́ wá o, àmúyìnwá o, Olódùmarè gbọpẹ́. Lórí iṣẹ́ mi o, gbọpẹ́. Lórí ọmọ rẹ ni, gbọpẹ́. Lórí ara rẹ níṣẹ́, gbọpẹ́. Ní gbogbo ọ̀nà mi ni Olódùmarè gbọpẹ́. Lórí ilé mi ò gbọpẹ́ sà. Óyá óyá gbọpẹ́. Gbọpẹ́ sà. Gbọpẹ́ lórí iṣẹ́ mi ni ò gbọpẹ́ sà. Gbọ́ óyá óyá gbọpẹ́ sà. Gbọpẹ́ lórí iṣẹ́ rẹ ni ò gbọpẹ́ sà. Ọpẹ́ fún gbọpẹ́ ìyìn ńkọ́ gbọpẹ́ sà. Bàbá mi gbọpẹ́ lórí ilé rẹ ni ò gbọpẹ́ sà. Kábíyèsí gbọ́ gbọpẹ́ sà. Gbọpẹ́ gbọpẹ́ sà. Gbọpẹ́ lórí iṣẹ́ rẹ ni ò gbọpẹ́ sà. Gbọ́ óyá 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 gbọpẹ́ sà. Gbọpẹ́ dúpẹ́ sá. Gbọpẹ́ sà. Gbọ́ lórí iṣẹ́ rẹ ni ò gbọpẹ́ sà. Gbọpẹ́ óyá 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 gbọpẹ́ sà. Gbọpẹ́ lórí iṣẹ́ rẹ ni ò gbọpẹ́ sà. Kábíyèsí gbọ́. Mo mọ́pẹ́ wá ní gbọpẹ́ sà. Gbọpẹ́ sà. Óyá óyá gbọpẹ́ lórí iṣẹ́ mi ní gbọpẹ́ sà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá tó ṣe nínú ayé rẹ, ọba tí ò jójú tì ọ́, ọba tí ò jáyé yẹ̀yẹ́ rẹ ni. Olúwa, mo gbé ọ ga, mo yìn ọ́ lógo fún ohun tó ń ṣe nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tí Ọlọ́run ṣe nínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Ọba tó ò dójú ìgbàgbọ́ tì ọ́. Ọba tó ò dójú ìgbàgbọ́ tì ọ́. Ọba tó dúró tì ọ́. Àgbà Ọlọ́run ò dé, kí ló ti ṣe fún mi náà? Ó mọ̀ sí bẹbẹ fún ayé rẹ tó bá Ọlọ́run bá ṣe wa lójú fún ohun tó pamọ́ nínú ayé wa. Tí Ọlọ́run bá ṣe wa lójú ohun tó mú kúrò fún wa, a máa yìn ín, á yìn gbogbo ọ̀nà ni. Ó mọ̀ ṣe o. Ó ṣe o, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Ẹ sọ, Olúwa, dárí àṣídè mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ kó fọhùn fún mi ní àṣálẹ́ yìí. Orúkọ Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ kó fọhùn fún mi ní àṣálẹ́ yìí. Orúkọ Jésù pé kí Ọlọ́run kó dáríjì ọ́. Kí ẹ̀jẹ̀ Jésù kó fọhùn fún ọ ní àṣálẹ́ yìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, dárí àṣídè mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù fọhùn fún mi ní àṣálẹ́ yìí. Óyá óyá, pe orúkọ Jésù. Olúwa, dáríjì mí. Ẹ̀jẹ̀ rẹ kó fọhùn fún mi. Kí n ráàánú ńlá rẹ gbà. Orúkọ Jésù, k'Olúwa kó dáríjì wá gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ohun tí ò ní já ká rí Ọlọ́run. Ohun tí ò ní jẹ́ kí ìyanu rẹ̀ ṣẹlẹ̀. Ohun tí ò ní jẹ́ kí Jésù kó náwó agbára rẹ̀ jáde. Olúwa, dáríjì mí gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo.
Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èyí tẹ̀ ń gbọ́ mi lórí Showers of Blessing, ẹ ṣe àmín. Hallelujah. I want to make sure I'm on the right channel. I'm also apologize, coming, nice, but I posted something on the email, but I'm sorry. Hallelujah. If you are on Showers of Blessing, just to make sure everything is right, say that amen very well. Ẹ orúkọ Jésù, Ọlọ́run ṣàánú fún mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ gbogbo àbàwọ́n mi nù. Orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi ní àṣálẹ́ yìí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ gbogbo àbàwọ́n mi nù. Olúwa ṣàánú fún mi ní àṣálẹ́ yìí. Mi ì fẹ́ wá lásán. Mi ì fẹ́ wá lásán, mo fẹ́ ràánú lágbà ni. Mo fẹ́ kó dá mi lóhùn níbi àyè ńlá. Mo fẹ́ kó fi ojú rere rẹ wò mí, Olúwa. Mo fẹ́ rí ojú rere rẹ ní orúkọ Jésù dáadáa. Fẹ́ kí ọ̀rọ̀ mi kó láṣeyọrí ni. Fẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó látúnṣe. Orúkọ Jésù, Olúwa, mo tọ̀ wá, dìde nítorí ọ̀rọ̀ mi lónìí. Mọ́rọ̀ ńlá kó gbàdúrà pé kí Ọlọ́run kó dìde nítorí ọ̀rọ̀ rẹ. Kí ọ̀rọ̀ rẹ kó gba ojútùú. Kí ọ̀rọ̀ mi kó gba àtúnṣe. Orúkọ Jésù, kí wàá gba Ọlọ́run kó kan ayé ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa dìde nítorí ọ̀rọ̀ mi ní àṣálẹ́ yìí. Olúwa dìde nítorí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi ní. Mo fẹ́ kó látúnṣe, mo fẹ́ kó ọwọ́ ògo kó wọnú àrọ̀ mi. Orúkọ Jésù. Olúwa wọ, Olúwa dìde nítorí mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, sọ fún Ọlọ́run lónìí, jẹ́ n rí ọ. Nínú àdúrà yìí, jẹ́ n rí ọ, bàbá. Ohun téèyàn ń béèrè fún yẹn, ó látúnṣe lọ́wọ́ Ọlọ́run. Olúwa, nínú àdúrà yìí ní àṣálẹ́ yìí, Olúwa jẹ́ n rí ọ. Olúwa, nínú àdúrà yìí ní àṣálẹ́ yìí, Olúwa jẹ́ n rí ọ. Olúwa, nínú àdúrà ní àṣálẹ́ yìí, ẹni tó pọ̀ nípa àti agbára, Olúwa jẹ́ n rí ọ. Jẹ́ kí ọwọ́ agbára ńlá kó kàn mí. Jẹ́ kí ọwọ́ ìdáǹdè kó báyé mi pàdé. Orúkọ Jésù, kí Jésù kó fi àtúnṣe sí ọ̀rọ̀ rẹ ni. Ó yá, ó yá, ojú ò gbúdọ̀ tì ọ́. Ọlọ́run, ojú ò gbúdọ̀ tì mí. Olúwa ná agbára. Ọwọ́ agbára ńlá tí mú àṣeyọrí wá. Ọwọ́ agbára ńlá tí mú ìbùkún wá. Ọwọ́ agbára ńlá tí mú ògo wá. Ọwọ́ agbára tí mú ẹwọ Ọlọ́run wá. Orúkọ Jésù, bí tó wà sẹ́. Kí Ọlọ́run kó na ọwọ́ agbára sórí ọ̀rọ̀ ayé rẹ ni. Ẹ pọ orúkọ Jésù. Olúwa na ọwọ́ agbára rẹ jáde. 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 Olúwa na ọwọ́ ìṣẹ́gun rẹ jáde. Ó ná kí ojú kó ti ọ̀tá lórí ọ̀rọ̀ mi o. Orúkọ Jésù sẹ́. Ó makata talikaraba sekelebo kapayabo. Orúkọ Jésù. Ó yá, lórúkọ Olúwa na ọwọ́ agbára jáde sórí ọ̀rọ̀ ayé mi lónìí. Ó yá, ó yá. Orúkọ Olúwa na ọwọ́ agbára jáde. Mo fẹ́ kí ọ̀rọ̀ mi kó ní àtúnṣe ni. Orúkọ Jésù, mo fẹ́ kí ọ̀rọ̀ mi kó ní ìyanjú ni. Mo fẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó gbójútu ni. Olúwa na ọwọ́ agbára jáde. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà sẹ́. Olúwa na ọwọ́ agbára jáde lórúkọ Jésù. Ó Olúwa na ọwọ́ agbára jáde ní orúkọ Jésù. Ó pe orúkọ Jésù bí tó wà sẹ́. Ọlọ́run na ọwọ́ agbára ńlá jáde. Orúkọ Jésù, nítorí ọ̀rọ̀ mi. Olúwa na ọwọ́ agbára, ọwọ́ agbára ńlá, ọwọ́ ìṣẹ́gun ìwọ Ọlọ́run, ọwọ́ ìdáǹdè ìwọ Ọlọ́run, ọwọ́ ìtúsílẹ̀ ìwọ Ọlọ́run, èyí tí ń gbé ogun mi. Olúwa na agbára orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, na agbára jáde. Márùn lanu kó gbàdúrà. Ó náà kí ọwọ́ agbára Ọlọ́run kó kàn ọ́. Ó náà kí ọwọ́ agbára Ọlọ́run kó kàn ọ́. Orúkọ Jésù. Ọwọ́ agbára Ọlọ́run kó kàn ayé ẹ. Ọwọ́ agbára Ọlọ́run kó kàn ọ̀nà rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ìwọ tó o ti pé ọmọ ní ẹ pé ọmọ ní ẹ, make sure you share it because you know the time tá bẹ̀rẹ̀ yàtọ̀. Hallelujah, hallelujah, hallelujah. Ẹ pé orúkọ Jésù. Olúwa dìde, ìṣẹ́gun ńlá kó ṣẹlẹ̀ lónìí.
O ìṣẹ́gun ńlá kó ṣẹlẹ̀ lónìí, jẹ́ kí n rí ìdáǹdè. O ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi o, ọmọ, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi, óyá óyá, ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi o, ọmọ, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi lórí ọmọ o. Ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Óyá óyá, ṣẹ́gun fún mi. Óyá óyá, ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Bàbá, ṣẹ́gun fún mi o, ọmọ, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Óyá óyá, ṣẹ́gun fún mi. Ó dànù sẹ́. Ogun rẹ ò gbúdọ̀ borí ayé rẹ ní. Ó dànù sẹ́. Kọ́nà kó là fún ọ. Ó dànù sẹ́. Ayé rẹ kó rí ìyanu. Ó dànù sẹ́. Kó ṣẹlẹ̀ nú ayé rẹ. Ó dànù sẹ́. Kó débẹ̀ láyé ìyàyọ̀ rẹ. Ó dànù sẹ́. Gbàgbọ́ ohùn rẹ fóun rere. Óyá óyá, ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi o, ọmọ, ṣẹ́gun fún mi. Ah, ogun ayé mi lè lálejò. Óyá óyá, ṣẹ́gun fún mi. Óyá óyá, ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Gbàdúrà, ṣẹ́gun fún mi o, ọmọ, ṣẹ́gun fún mi. Bàbá, ogun ayé mi lè lálejò. Óyá óyá, ṣẹ́gun fún mi. Ọ̀pọ̀lọpọ̀ á rò pé à ní ẹ má worry. In about few days now, wọ́n lọ́ máa fún mi. Ọjọ́ màjọ ó mà dọ́dún kan kò mọ̀ tí ì rí mú. Ẹ má worry now. Ó ti propose sí mi pé very soon a máa marry. Ah, ó mà ṣe ń wá kiri. Ai, máa sí dáadáa. Ó dandan sẹ́ ogun ayé rẹ kó wọlé. Kò ti débẹ̀. Ó mà tí ó ti ṣe díẹ̀ tí mo ti dé country náà. Wọ́n ní kí n padà wá gbà. Ohun tó sọ fún mi nìyẹn. Ah, ó mà ti di pé padà wá, tún padà wá. Ah, tún padà wá náà tún sọ. Ó yá ó yá, ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi o, bàbá, ṣẹ́gun fún mi. Ogun ayé Ọlọ́run dìde nítorí ọ̀rọ̀ mi. Mo ní ohun tó bá wá níwájú Olúwa lónìí, ó lè yanjú ẹ̀. The Lord Jehovah God can do it in your life. That very thing that you are believing God for, that you are trusting God, that you put your hope in Him for, He can do it. He has the power to do all things. There's power in His hand. Ẹ porúkọ Jésù. Ogun yìí máa ń le lálejò Olódùmarè. Porúkọ ọjọ́ máa ń lọ Olódùmarè. Ẹ ò porúkọ kó ṣẹ́gun fún ọ ní. Ogun yẹn ń le lálejò. Mẹsẹ́ẹ̀dì kẹtẹ́lì àbàgàbà. Orí fọwọ́ lásán náà pè é. Ó yẹ ọmọ tí ń di nǹkan mi Olódùmarè. Porúkọ Jésù sẹ́. Olúwa ṣẹ́gun fún mi. Olúwa ṣẹ́gun fún mi. Ogun ayé mi ń le lálejò bàbá. Ẹ porúkọ Jésù. Ó dá kí ìdè kó já lónìí o. You must have the victory tonight. Porúkọ Jésù. Ó dá kó borí sẹ́. Likende rebo prada satayabo. Mato brando seketelebo kaba. Porúkọ Jésù sẹ́. Ó dá kó borí. Ó dá kó borí. Ó dá kó borí. Ó dá kí ayé mi kó borí. Morúkọ Jésù. Máyàgá bàbàbà. Mẹ́sọ̀ntòríyẹ́gàbà. Morúkọ Jésù. Olúwa jẹ́ ní ìṣẹ́gun lónìí. Olúwa jẹ́ ní ìṣẹ́gun lónìí. When you have victory, your life will move forward. Olúwa jẹ́ kí n ní ìṣẹ́gun lónìí. Nínú àdúrà yìí, ẹ porúkọ Jésù. Olúwa jẹ́ ní ìṣẹ́gun lónìí. Olúwa ṣẹ́gun fún mi. Olúwa ṣẹ́gun fún mi. Olúwa ṣẹ́gun fún mi. Olúwa ṣẹ́gun fún mi. Lọ́wọ́ àìní ní orúkọ Jésù. Lọ́wọ́ ogun gbèsè ní orúkọ Jésù. Lọ́wọ́ àmúbọ́. Ask the Lord to give you victory. Lọ́wọ́ ẹ̀gàn, ẹ porúkọ Jésù. Níbo ló wà yẹn? Porúkọ Jésù dáadáa. Olúwa ṣẹ́gun fún mi. Ayé mi jó ní ìṣẹ́gun. Ayé mi jó ní ìṣẹ́gun. Ayé mi jó ní ìṣẹ́gun. Ọ̀nà mi kó gba ìṣẹ́gun. Ogun ayé mi lè lálejò. Porúkọ Jésù. Ìdààmú yìí pọ̀ jù bàbá. Ẹ porúkọ Jésù. Olúwa ṣẹ́gun fún mi. Porúkọ Jésù. Ẹ̀gàn yìí pọ̀ jù bàbá. Olúwa ṣẹ́gun fún mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ porúkọ Jésù. Olúwa ṣẹ́gun fún mi. The Lord, Olúwa ṣẹ́gun fún mi ní àṣálẹ́ yìí. Jẹ́ kí gbogbo ọwọ́ ìkà ènìyàn ìtàn fọwọ́sowọ́pọ̀ lórí mi kó bàjẹ́. Olúwa ṣẹ́gun fún mi lónìí, bá mi tú wọn ká. Every joint hand of evil, every joint hand ẹni tán fọwọ́sowọ́pọ̀ lórí ayé ẹ̀, kò síbi tó wá fẹ́ sá sí o. You can't run anywhere. Ah, mo ti fi Nàìjíríà lẹ́ni sí. I'm now in America. Ẹni tó fọwọ́sowọ́pọ̀, àwọn connection ti America àti connection ti ilé ti Nàìjíríà, ẹ má worry, ó ti délùú yẹn. Ẹ máa báṣẹ lọ, ẹjọ́ o. Ẹ máa báṣẹ lọ, ẹ máa báṣẹ lọ lọ́rọ̀ ẹ o. Ẹ o, Satan is not everywhere, but he has a great network. Satan is not omnipresent, ṣùgbọ́n ó ní great. Satan is not omnipresent. It's only God that is omnipresent, that is everywhere. But Satan is not omnipresent, but he has a great connection. Ó ní network tó lágbára, a network. Satan ò mọ gbogbo. All the three attributes of God, all knowing, omnipresent, the powerful one. Satan don't have that attribute, but he has a way to trick Satan. Satan ò mọ, kò mọ gbogbo tó fẹ́ ṣẹlẹ̀ síyàn láìpẹ́ yàn sọ jáde tàbí ó wádìí ẹ̀. Hallelujah. Kò mọ gbogbo. It's only God that knows all things, but he can pick one things from other by putting things in your heart, just to know what is going on with you. Hallelujah. To do their findings about your life. They can look at your future and see to know what is going on about it. Satan is only God that is omnipotent, omnipresent. Hallelujah. All knowing, omniscience, that all knowing is only God that, but he has a way of working. That's why the Bible declares they shall gather. Because in the only what he has to do is to gather people against you, is to use the friend, is to use the one in the family, is to use the one at the place of work. Gbà ẹnìkan ṣáà wà níbi iṣẹ́ mi, ó ṣáà ní mi lára ni, ó ní mi ẹni tó fẹ́ lò nìyẹn. Ó máa ń wá ẹni tó máa yàn dá ara rẹ̀ fún láti fara ẹ̀ jìpẹ́ bá ń bá yé ẹni ìjẹ́ ẹjọ́. Ẹ Orúkọ Jésù, gbogbo ìfọwọ́sowọ́pọ̀ òkùnkùn lórí mi, every network of the devil, every joint hand of darkness, Olúwa tú wọn ká. Olúwa bì wọ́n wó lónìí. Orúkọ Jésù, Olúwa tú wọn ká. Every satanic kingdom, every joint hand of evil, gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀ láti máa fari ayé mi sẹ́yìn, every joint hand that kapayabo shatayabo that is holding back the blessing, gbogbo ẹni tó fọwọ́sowọ́pọ̀ láti jí ayé mi níyà, ó yẹ orúkọ Jésù, Olúwa bì wọ́n wó. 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 Ẹ orúkọ Jésù. Makali Pauli Saida, lift your voice and cry to God. Gbogbo ìfọwọ́sowọ́pọ̀ tí ń jí ayé mi lẹ́sẹ̀, èyí tí ń jí ọ̀nà mi lẹ́sẹ̀, gbogbo ẹni tó fẹ́ sọ Ọlọ́run dèké nínú ayé mi, that want to make God a liar in your life, ní orúkọ Jésù, gbogbo ìfọwọ́sowọ́pọ̀ àwọn ìka ènìyàn lórí mi lónìí, Olúwa bì wọ́n wó. Olúwa tú wọn ká. Ẹ porúkọ Jésù. Màdó kàtàyàbà, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó mẹsẹ́ndìrìbòkò páraba. Ẹ porúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa yóò wó odi Jẹ́ríkò nínú ayé mi ò owó. Ó yá, ó yá, owó odi Jẹ́ríkò nínú ayé mi ò owó. Ó yá, owó odi Jẹ́ríkò nínú ayé mi owó. Every wall of Jericho fall down lórúkọ Jésù. Owó odi Jẹ́ríkò nínú ayé mi owó. Owó odi Jẹ́ríkò nínú ayé mi owó. Óyá, óyá, owó odi Jẹ́ríkò nínú ayé mi. Àdúrà ló ń gbà. Owó odi Jẹ́ríkò nínú ayé mi owó. Óyá, óyá, owó odi àṣetì nínú ayé mi owó. Ah, owó odi àmúbọ́ nínú ayé mi owó. Óyá, óyá, owó odi Jẹ́ríkò nínú ayé mi. Gbogbo tó dàbí odi Jẹ́ríkò. Owó odi Jẹ́ríkò nínú ayé mi. Lórí ọmọ mi owó. Óyá, óyá, owó lórí iṣẹ́ rẹ owó. Ní ìgbọ́ owó. Óyá, óyá, owó lónìí ní owó. Óyá, óyá, owó ó di ẹ̀gàn owó àrọ́mọbí owó ogun ìdílé owó failure owó. Óyá, óyá, owó ó tó gẹ́ owó lónìí ní owó gbogbo di owó ayé mọ yí ọ̀gá owó yóò jẹ́ kó olóore wọlé owó yóò jẹ́ kó olóore wá. Ayayayayayaya, odi tó yóò kọjá owó lórúkọ Jésù owó lórúkọ Jésù owó lórúkọ Jésù owó lórí ọmọ rẹ owó lórí aya rẹ owó. Bàbá mi owó. Óyá, óyá, owó sọ bẹ́ẹ̀ owó gbogbo tí owó táwọn yí mi ká owó ó di ìdádúró owó ó di ìdènà owó ó di àṣetì owó àìrólóore owó àì àsídà owó. Óyá, óyá, owó ó di àìsàn owó nínú ayé mi owó. Óyá, óyá, owó ní gbọ́ owó. Óyá, óyá, owó ò bá múra sí owó sí ọkàn rẹ payá owó sọlá tọkàn rẹ Jésù. Gbogbo odi tí ayé máa yé mi ká. Gbogbo odi ní ń dí mi lọ́wọ́ ohun rere. Gbogbo odi tí ayé máa yí ayé mi ká. Gbogbo odi tí ń dí mi lọ́wọ́ ohun rere. Ìwọ odi, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Let every wall like a wall of Jericho. Gbogbo ibi tó dàbí odi Jericho. Odi Jericho ló dúró, tó dúró láàrin ire wọn. Òun ló wà tó ń dí wọn lọ́wọ́, tí ò fẹ́ kán kọjá sí ilẹ̀ ìlérí. Àgbà tí Ọlọ́run bí odi náà wó. Gbogbo odi tó dàbí odi Jericho lórí ayé mi lónìí. Every wall that surround my life, every wall that limit my progress, every wall that limit my success, every word that don't want to allow me to step in into the fulfillment of God. Gbogbo odi tó tí ayé mọ iye ayé mi ká ti ń dí oore mi lọ́wọ́. Gbogbo odi tí ò jẹ́ ń kọjá. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Olúwa bì í wó. Orúkọ Jésù. Olúwa bí odi náà wó. Gbogbo odi Jẹ́ríkò. Gbogbo tó dàbí odi Jẹ́ríkò lórí ọ̀rọ̀ ayé mi. Gbogbo odi tó dàbí odi Jẹ́ríkò lórí ayé mi sẹ́. Every wall like a wall of Jericho. Ikatomba sondo borakata. Every wall like a wall of Jericho. Gbogbo odi tó dàbí odi Jericho tí ayé mọ yí mi ká. Ẹ pe orúkọ Jésù. Gbogbo odi àṣetì. Gbogbo odi àmúbọ̀. Every wall like a wall of Jericho that is holding my blessing, that is holding my fulfillment. Can you lift your voice and pray? My Father, let the wall crumble today. Ní orúkọ Jésù, tìpìlẹ̀ tìpìlẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fa odi náà tú. Àní tìpìlẹ̀ tìpìlẹ̀. Odi náà kó bì wó. Lift your voice and pray. Mayaga babo soto lekelebo. In Jesus' name we pray. The battle of our life is not here, is not there just to play with you. The battle of our life is there to make a statement. Ogun ayé ẹni wá sọ̀rọ̀ ni, kò wá dákẹ́ síbẹ̀. Ogun ayé ẹni ó wá sọ̀rọ̀ ni. Ogun ayé ẹni wá wí nǹkan kan jáde fún ayé ẹni ni. It's not there to joke. Pé ọkọ̀ wọ́ ó kọ̀ ṣeré wá ni. Kò ṣeré wá o. Ó wá tú nǹkan ni. Ó wá ba nǹkan jẹ́ ni. Ìwọ ni kó wá tètè wá múra, kó múra dáadáa, kó tètè kó gbá jáde. Dákẹ́ sí ogun èèyàn. Yóò mú ojú orú ẹ̀ rí dẹ́ndẹ́. You don't silent to it. Even though the Bible never encouraged to be silent to it. It told put on the whole armor of God. Fight the battle. Hallelujah. One thing I know, the victory has been won already. Ìwọ ni kó wọnú ìṣẹ́gun ẹ lọ nípa àdúà, nípa ọ̀rọ̀ Ọlọ́run, nípa láti tẹ̀lé Ọlọ́run. You step into the victory that have been won for you already. It's not that you're going to win. The victory has been won. But you have to step in. Ìwọ láti wọnú ìṣẹ́gun yẹn lọ. Ìwọ láti wọnú ìṣẹ́gun torí ọ̀tá yẹn kò wá gbà. The battle is not there just to play. If you play with your battle, you will find yourself in the place that you don't want in life. Lift your voice and talk to God. Orúkọ Jésù, every wall like a wall of Jericho that surround my life. Gbogbo odi tó dàbí odi Jericho èyí tó yí ayé mi ká. Gbogbo odi tó dàbí odi Jericho èyí tó yí mi ká lórílẹ̀‐èdè yìí, èyí tí ò rọ́nà lọ, that not allow you to penetrate, that not allow you to move forward, that not allow you to move forward. Gbogbo odi tó yí mi ká lónìí, gbogbo odi àṣetì, every wall of failure, every wall like a wall that stuck, every wall tó mú ayé mi dúró sí ojú kan, èyí tó mú ọjọ́ lọ mọ́ mi lọ́wọ́. Ẹ porúkọ Jésù, ìwọ odi yìí, ní orúkọ Olúwa, ó yá, wó tìpìlẹ̀ tìpìlẹ̀. Let the wall crumble tonight. Olúwa, wó odi tó ń dí ayé mi lọ́wọ́. Ìdáyà bàbá ṣàìdá. Lift your voice and pray. Olúwa, ní àṣálẹ́ yìí, Olúwa, wó odi tí ń dí ayé mi lọ́wọ́. Let the wall manikalu parosadabo that is holding my life fall to the ground. Ẹ porúkọ Jésù, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù. Odi tí ò fẹ́ kí ìran mi ṣẹ. Prophecy is good, It's okay. If I say to you, God is blessing you today, I see something in your life. Even though telling you that I see something in your life, you don't mean that that thing will come to pass. Come on. Say, "Pastor, what are you talking? Are you lying?" No, I'm not lying. Prophecy don't mean it encourage you, it lifts you up, it show you many things to do. Wait. I know many love to hear it that, oh, just tell me the blessing of God is coming upon you right now. And you are laughing. Even though when you hear the prophecy, you go and begin to pray because now things has been revealed. Now you go to pray again. Dákẹ́kọ̀ọ́ kan àwọn sọ pé màá ṣe rere. Pastor yẹn sọ fún pé, ah, wọ́n ní màá ṣe rere o. And you are silent about it. Oh, no, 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 no. It's a prayer again. Because Satan have seen it. Satan knew that Jesus Christ is coming. Ohun tó fẹ́ ṣe ni ó fẹ́ pa ni. There's a prophecy in Isaiah chapter 7. Hallelujah. That the king is coming. And when the prophets want to give back to, Satan want to destroy it. Wọ́n sọ fún ẹ pé wàá di manager lọ́la. Pé Olúwa sọ pé ẹ máa di manager lọ́la o. Àná olọ́jọ́ kò yẹ pé wọ́n sọ fún mi pé wọ́n ní máa di manager, máa tan ara rẹ̀ mbẹ̀. Now you go to pray again. Olúwa yóò ṣẹlẹ̀ ọ̀rọ̀ rẹ gẹ́gẹ́. Even though, let's see what Mary said when the angel revealed the plans of God for her and her prayer, let it be. Àjẹ́ kó rí bó ṣe sọ fún mi. Kò sọ pé, "Ah, okay, thank you very much." No, ó sọ́dà dùà ni. Ah, Olúwa jẹ́ ó rí bó ṣe sọ fún mi o. Is that not the reply of Mary when the angels revealed the plans of God for her? Gbà tó sọ ètò Ọlọ́run fún pé arábìnrin yìí, ohun tó ti ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀ rí o. Ẹ o, ojú rere Ọlọ́run láàrin àwọn obìnrin o. Ẹ o, bó wàá bí ọmọ kan o, ohun tí ò ti ṣẹlẹ̀ rí. Kò sì dákẹ́ pa Olúwo ṣeun, Olúwo ṣeun. Àdúrà ló sọ, ó ní jẹ́ kó rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ fún mi. Ó ní kò mọ̀ pé áńgẹ́lì ló ń sọ̀rọ̀. Ó sọ dàdúrà ni pé jẹ́ kó rí bó ṣe sọ fún mi o. Mo dẹ̀ wípé tó sọ jáde, a máa lọ gbàlà. Olúwa o sọ fún pé màá gbé ọmọ kan tó máa tú gbogbo ayé sílẹ̀ o. Jẹ́ orí bẹ́ẹ̀ o. O ti sọ bẹ́ẹ̀ o. Jẹ́ orí bẹ́ẹ̀ o. Pé wọ́n wàá ṣe rere ọlọ́dákẹ́ Ọlọ́run wò fún wa. Wọ́n ní màá ṣe rere. Wọ́n ní kí wọ́n á fiṣẹ́ lọ̀ mí. Wọ́n sọ pé wọ́n máa gbé wá báyìí bá mi lé báyìí ni. Wọ́n sọ fún mi pé wọ́n á gbé wá bá mi lé báyìí. Lóòótọ́ wọ́n fẹ́ wá gbé wá bá ọ lé, ṣùgbọ́n agbára kan kò fẹ́ kó rí gbà. Truly they want to bring it to you. Truly is not the plan of God. But one power want to hold it. Lift your voice and pray. Every power that is holding me down. Gbogbo agbára tó dì mí mú. Every power that is delaying my progress. Every power that is standing my way. Ọlọ́run fẹ́ ṣe ọ́ lóore. God want to do you good. Oh, Ọlọ́run fẹ́ ṣe ọ́ lóore. Ìpinnu Ọlọ́run pé kò ṣeré láyé. The Lord is not thrive or rejoicing over your failure. Pé inú Ọlọ́run dùn pé o fail yẹn. No, ọmọ Ọlọ́run ní ẹ̀ kò yẹ kó fail. You don't supposed to, òun ò fẹ́ kó fail because Ọlọ́run ò kì í fail. So it's not part of his will for him to fail. Lift your voice and pray. Ìwọ agbára tí ń dí mi lọ́wọ́. Every power that is holding me. Ìwọ agbára tí ń dìnà ìlérí Ọlọ́run lórí ayé mi sẹ́. Ìwọ agbára tí ń dìnà gbogbo kóńdé yàbá ṣàkáyàbá. Ìwọ agbára tí ń boore jẹ́ mọ́ mi lára. Every power blocking away my blessing. Gbogbo agbára tó dúró sójú ọ̀nà mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù. Ó yẹ pòórá. Disappear. Mayagada bababo sontoriyebo. Mayagadebo kontoriabagaba. Mayagadebo kontorikelebo sekelebo. Mayagabababo sondobo kaba. Ẹ porúkọ Jésù. Ìwà agbára tí ń dènà ìlérí Ọlọ́run. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, lift your voice and pray. Every power robbing me of God's blessing. Ẹ porúkọ Jésù. Ìwà agbára jírégbé, agbára dènà ayé ẹni. Ó yá, porúkọ Jésù yẹn la. Somebody lift your voice and pray. Let that power be destroyed. Let that power gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ porúkọ Jésù. Alágbára tí Sátánì gbé dìde fún ayé mi lónìí, níwájú mi kó ṣubú lulẹ̀. Alágbára tí Sátánì gbé dìde, alágbára tán gbé tiẹ̀ ọ́. Ẹlòmíì wàá mọ̀ pé ohun tó ogun tó ń bẹnu ayé ó mọ̀ ga o. Sometimes you can tell. I'm telling you, you can tell. You can see, you can look at, ah, kí ni ìlágbára lọ́pọ̀lọpọ̀. I'm telling you the truth.
You can tell. I've told you several times, I want to go and pray for some people. I say, "Mama débẹ̀ o." Táwa lè mi tí máa fẹ́ lọ. No, that is not that somebody is telling me not to go. That it is not that God is. It's not that somebody is telling me not to go. Even though the Spirit of God is telling me, "No, don't go." Hallelujah. It's not like, oh, somebody told me, "Oh, don't go, don't go there." I'm not saying that. I'm not saying that the Spirit of God cannot undo that. Pé Ọlọ́run ò lágbára lórí yẹn. But maybe it can be two way. The person that you want to go and meet, wọn gan ò ní ìgbàgbọ́. Hallelujah. Pé wọn gan ìgbàgbọ́ ẹ̀ ò lágbára láti join hands with you. No, you can tell. I've seen sometimes I want to pray. I said, "Don't get involved." Hallelujah. I've seen someone that was like, "Orúkọ Jésù, orúkọ Jésù," pé wọ́n dá sí o. Hallelujah. Praise the Lord. Kí lèmi wá ní? Hallelujah. Má dá sí náà ni má dá sí o. Hallelujah. Ẹ̀sìn okay, and I say, Okay, mo ti okay wá lọ nísìnyí." Hallelujah. Ẹ porúkọ Jésù. Every Goliath alágbára tó ẹni tí èṣù gbé dìde fún ayé mi. Ẹni tí ayé gbé dìde. The one that enemy have volunteered themselves. Àwọn tó ti fara wọn jì pé, ah, ó bá fò lọ, ó bá wà ní kútú wéjì. Even though you are far, they are there at all time. Even though káwọn gangan kú, àwọn ò ní gbà. Àwọn gangan lọ sí pé àwọn tiẹ̀ wọ́n máa kú, pé they going to die. Even though they die, they want the battle to continue. Pé àwọn tiẹ̀ kú, àwọn fara gbọ́gbá o, wọ́n gba ọfà. They want the battle to continue. Ẹ porúkọ Jésù. Ẹni tó fara wọn jì, ẹni tó lérí máa yé mi, ẹni tó ní ọ̀nà yóò ṣáà ní là ṣáà ní. Ẹnikẹ́ni lábẹ́ ọ̀run yìí wọ́n fọwọ́sowọ́pọ̀, those that have joined their hands together. Ẹni tí èṣù gbé dìde nítorí ọ̀rọ̀ ìtẹ̀síwájú mi o, pé ló ti o páwọn ò ní gbà o, pé kò ní ṣẹlẹ̀ lóru ẹ̀ní. Olúwa, rìn kọjá nú agbára pẹ̀lú idà rẹ̀. Wọ́n máa nánda bó sayúdà kóbra ó tayàbá. Olúwa, rìn kọjá ní àṣálẹ́ yìí pẹ̀lú idà rẹ̀. Undayada bó sondo pradagaba. Olúwa, rìn kọjá ní àṣálẹ́ yìí. God, move in your power with a mighty sword, pẹ̀lú idà ìdájọ́. Olúwa, rìn kọjá pẹ̀lú idà ìdájọ́ rẹ̀. Ìkà tó ń bàró sayàrá. Ọmọ Olúwa fẹ́ kó rìn kọjá lọ́wọ́ ẹni tó fara rẹ̀ jì fún ayé mi sẹ́. Báwọn ò ní gbà, báwọn ò ní mu, báwọn ò ní jẹ, pé mi ì ní lọ, báwọn ò ní gbà fún mi. Bọ́n fẹ́ kí n gbórí òkè, tó ń fẹ́ kí n fọ̀hún. Ẹnikẹ́ni, àwọn èèyàn kéèyàn, àwọn ẹni ẹ̀jẹ̀ ní orúkọ Jésù, nítorí àkàpàkàpà, àwọn tó ti wọlé alágbára lọ, líkẹ́lì àbáwú ṣàtà ló ń búradà kápá, àwọn tó ti fi ara wọn jì, àwọn tó ti wà lábẹ́ májẹ̀mú ní orúkọ Jésù, àwọn tó wà lábẹ́ ìlérí rí pàtó ń bèrò sèkẹtẹ tọ́lá wọn ò ní gbà. Ẹ̀yin ogun ọ̀run, ó yẹ dìde fún ìrànlọ́wọ́ tèmi. Mẹ̀sẹ̀kẹ̀tẹ̀kẹ̀bọ̀, ẹ̀nà ìdà ìdájọ́ yín sókè ní orúkọ Jésù. Somebody lift your voice and pray that Lord should lift up the sword of judgment. Olúwa, mú ọwọ́ ìdájọ́ rẹ jáde yìí kàtóbà, torí pé wọ́n ti sọ pé àwọn ò ní ronúpìwàdà o, tó sọ pé àwọn ò ní gbà, tó sọ pé àwọn ò ní jẹ́ ń lọ. Ó yá, nawọ́ ìbínú rẹ jáde. Somebody pray, lift your voice and pray that Lord should lift up the sword of judgment over the camp of enemy, over the doors that have gathered, that say no, that say no, that say no. Gbúàdúà orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ gbọ́ orúkọ Jésù. Gbogbo ẹni tó ń daṣẹ́ ọ̀sán mi lóru, Olúwa yọjú sí wọn lónìí. Gbogbo ẹnìkan mo bá wí o. Gbogbo àwọn tí ń daṣẹ́ ọ̀sán rẹ lóru, gbogbo àwọn tí ń da iṣẹ́ ọ̀sán mi yẹ tó fọ̀sán ṣe, tó fòwúrọ̀ ṣe, èyí tí ń fi òru dá dànù, Olúwa yọjú sí wọn lónìí. Tó bá ti wá jí làárọ̀, òtún wá rí nǹkan kan mọ́. I'm talking to someone. Anyone using midnight to destroy your day's works.
What you have labored for at midnight. If you don't understand, I believe some people that don't understand Yoruba, are you there? If you are there, let me know. Hallelujah. Or you want me just to do, I go fully, just begin to speak. Hallelujah. Gbogbo ẹni tó ń fi òru da iṣẹ́ àárọ̀ àtàṣẹ́ ọ̀sán mi nù. Èyí tó ń fi òru yí dànù. Olúwa náwó agbára jáde. Olúwa báṣẹ́ wọn jẹ́ lórí mi lónìí. Olúwa jẹ́ kí ète wọn kó dasán. Gbogbo ẹni tó ń lo òru láti da iṣẹ́ àárọ̀ mi àti iṣẹ́ ọ̀sán mi nù. Wà á lè bí tán ní kó wá lánàá yẹn. Àwọn tó fẹ́ pé wà ẹ má worry, sister, ẹ brother, kí ni ẹ fẹ́ bọ́ sí? Ẹ má worry, just to o débẹ̀ o tún pẹ́ kò wá tiẹ̀ yé mi mọ́ o, ẹ o kò yé mi mọ́ o. Ẹ tó alágbá tí tó ń fi òru da iṣẹ́ àárọ̀ rẹ àti iṣẹ́ ọ̀sán rẹ nù, ní orúkọ Jésù, ẹni tó pọ̀ nípa àti agbára, Olúwa yọjú sí lónìí, báṣẹ́ rẹ̀ jẹ́ lórí mi. Mẹ́kò tanda labo ṣekelebo le prede ketelebo kapa make the power mazoto tolikelebo kapa. Ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù, Olúwa báṣẹ́ ọ̀tá jẹ́. Olúwa bètè ọ̀tá jẹ́ ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́, jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kó àwọn jọ léṣe, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣe ra wọn. Jẹ́ ń óyá óyá, jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Ọlọ́run, jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe, láti fọwọ́ ara wọn ṣe ra wọn, jẹ́ ń gbélé gbọ́. Bóyá orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù, agbára tí mo ní ni mo sà, agbára Jésù, ẹ̀yin ọ̀tá mi ẹ forí gbárí. Bóyá bóyá lórúkọ Jésù, ẹ forí gbárí o. Ayayayaya, orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù, agbára tí mo ní ni mo sà, agbára Jésù, ẹ̀yin ọ̀tá mi ẹ forí gbárí. Ó di dandan sẹ́ lórúkọ Jésù, ẹ forí gbárí o. Mi gbọ́ orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù, agbára tí mo ní ni mo sà, orúkọ Jésù, ẹ̀yin ọ̀tá mi ẹ forí gbárí. Bóyá bóyá lórúkọ Jésù, ẹ forí gbárí o. Mi gbọ́ orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù, agbára tí mo ní ni mo sà, agbára Jésù, ẹ̀yin ọ̀tá mi ẹ forí gbárí. Ó di dandan sẹ́ lórúkọ Jésù, ẹ forí gbárí o. Mi gbọ́ orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù, agbára tí mo ní ni mo sà, agbára Jésù, ẹ̀yin ọ̀tá mi ẹ forí gbárí. Bá mi lórúkọ Jésù, ẹ forí gbárí o. Mi gbọ́ orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù. Ẹ̀yin ọ̀tá mi ẹ forí ṣángbọ́n lórúkọ Jésù, lórúkọ Jésù, ẹ forí gbárí o. Óyá óyá, orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù, agbára tí mo ní ni mo sà, agbára Jésù, ẹ̀yin ọ̀tá mi ẹ forí gbárí. Lórúkọ Jésù, ẹ forí gbárí o. Wọ́n á bẹ̀rẹ̀ sí mú ẹ fún ara wọn. Those that are gathered against your life, fúnra ara wọn, fúnra ara wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí bára wọn jà. Wọ́n á forí gbárí, wọ́n á bẹ̀rẹ̀ sí forí nara wọn. Oògùn tán fẹ́ lò fún wọn á lò fún ara wọn. Torí Bíbélì sọ pé wọ́n á mu ẹ̀jẹ̀ ara wọn, wọ́n á sì jẹ ara wọn. There shall be confusion in the camps of your enemy. The Lord God of heaven will bring confusion into the camp of those that gather against your life. The Lord will bring confusion in the camp. The Lord will bring a great confusion in the camp of your haters, in the camp of your mockers.
In the camp of this that are saying that you are not going nowhere. In their camp today, the Lord will bring confusion. Ọlọ́run yóò mú ìjà àìyedè sí wọn lára. Wọ́n bẹ̀rẹ̀ sí jẹ ara wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí mu ẹ̀jẹ̀ ara wọn. Ìwọ yóò sì gba ìtúsílẹ̀. Ẹ porúkọ Jésù. Jẹ́ kí ogun ayé mi wọlẹ̀ lọ. Ní orúkọ Jésù. Máa tó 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 líkalabakaba. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Jẹ́ kí ogun ayé mi kó wọlẹ̀ lọ. Let my battle. Ikatalabakaba put an end. Niketelebo, let my battle. In Jesus' name we pray. Mi ní gbà wá lákòókò. So if I'm not taking much time, there's possibility I will be coming tonight. Oh, okay. And also tomorrow, I'm going to pray for tomorrow. Máa gbàdúrà fún those that want to be a blessing to the work of God. So I'm going to do that tomorrow. I'm going to pray for you. I'm going to the prayer is going to be around maybe 4. Hallelujah. Hallelujah. So I'm going to pray for you around 4 o'clock. Yes, for those that they want to be a blessing. Now I say monthly, and also you have oil with you. You anoint your head. I'm for you are the first week. Hallelujah. Oh, yeah. Kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. If you don't understand my language, please type amen. I want to know whether you are there. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé mi. Jẹ́ kó yọrí. Óyá, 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 jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó Olúwa, jẹ́ n rí ojú rere rẹ nú àdúrà yìí. Olúwa, jẹ́ kí n rí ojú rere rẹ nú àdúrà yìí. Olúwa, jẹ́ kí n rí ojú rere nú àdúrà yìí. Jẹ́ ohun tí mo bá wá ní àṣálẹ́ yìí kó ní ìyanjú fún mi. Jẹ́ ohun tí mò ń béèrè kó ní ìyanjú. Ọ̀rọ̀ ayé mi mà dọ́wọ́ rẹ̀. Father, settle my case tonight. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi kó ní ìyanjú ní àṣálẹ́ yìí. Olúwa, jẹ́ kó yọjú sí ire, yóò yọrí sí ire. Ọ̀rọ̀ ayé mi ni, ọ̀rọ̀ ọmọ mi ni. Somebody lift your voice and talk to God. Olúwa, jẹ́ kó yọrí sí ire ní àṣálẹ́ yìí. Ẹ porúkọ Jésù, jẹ́ n rí ojú rere ìwọ Ọlọ́run. Somebody lift your voice and cry before the Lord. You have been asking, you have been believing God for it. Olúwa, jẹ́ ó ṣẹlẹ̀. Olúwa, mú lé mi lọ́wọ́. Mú ìdààmú mi kúrò lórí ọ̀rọ̀ yìí. You know that very thing that you are believing God for. Jẹ́ kí ìdààmú mi dópin láti rí ìwé ìgbélú mi gbà. Is that your prayer? Olúwa, jẹ́ kí ìdààmú mi dópin láti rí iṣẹ́. Is that your prayer? Ripato kalabawu sadura gaba. Limbrendo tokelebo gaba. Olúwa, mú ìdààmú mi kúrò lórí ọ̀rọ̀ àgọ́ ara mi. Is that your prayer? As the Lord mi ṣàǹdẹ̀lẹ̀bọ̀ kàpá lórí ọmọ mi gbogbo. Jẹ́ kí ìdààmú mi dópin. Oh, somebody lift your voice and pray to God that the Lord Jehovah God to put an end to every failure. Ẹ porúkọ Jésù. Níbo ló wà? Porúkọ Jésù dáadáa. Ó ná kí ìdààmú ayé rẹ kó dópin. Ó ná kí ọ̀rọ̀ rẹ kó ní ìyanjú. Abániṣe kó bọ́ ṣe tiẹ̀. Ẹ porúkọ Jésù, that the Lord Jehovah God to settle the case of you. Ask the Lord God of heaven to settle you. The Lord to open the doors for your life. Kó ṣí ilẹ̀kùn rí ayé rẹ lónìí. Olúwa, jẹ́ kó yọrí sí ire sẹ́. Olúwa, jẹ́ kó yọrí sí ire fún mi. Ẹ gbàdúrà, ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kó já sáyọ̀ fún mi. Olúwa, jẹ́ kó já sáyọ̀. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, you have waited enough. You know your age now. You know what is going on in your life. O ti pẹ́ marry already náà, so mọ̀ ni. Ṣùgbọ́n ìrètí ò tí ì pin. The hope is not yet lost. There is hope for you. Now kó wá bọ́ sáyọ̀ ni. O ti rò pé, ah, at this time ó yẹ kí n tètè parí ọmọ bíbí. But now you are still looking for it. Maybe you should have, oh, I should have done having with children. But now you are still believing God. But tó wá ṣe tó wá jẹ́, your time is, ọjọ́ orí rẹ ò ṣe gbá sẹ́yìn padà mọ́. Ọjọ́ orí rẹ lọ́jọ́ orí rẹ. Your age is your age. You can't turn the clock backward. But what you pray now is to end in joy. Kò rẹ́rìn, kò kẹ́rìn jáde fún ẹ bẹ́ẹ̀. Kí kòrò má ṣe gbẹ̀yìn ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ bá kú bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ bá kú bẹ́ẹ̀, wọ́n náà tí ẹ̀ ó dẹ̀ tiraka dáadáa. Ó dẹ̀, oh my God, oh. Ṣé lè ló wá ṣe kó tó wà bá àǹtí yẹn ṣe jìyà tó, bí brọ́dà yẹn ṣe jìyà tó, oh my God. Ṣé nǹkan tó ẹ̀ ìwọ pé ayọ̀ jáde ń tiẹ̀ fún ara rẹ ni. Kò jẹ́ kí ọ̀rọ̀ kó yọrí fún mi ni. Ó sọ pé ohun gbogbo ń ṣẹ́pọ̀ fún mi o. Ó dẹ́ kó wá ṣẹ́pọ̀ kiri wá jáde nínú ilé fún mi. Olúwa, jẹ́ kí àìríṣẹ́ mi láti jọ yìí. Ó gbúdọ̀ bá ẹ kiri wá. You have been delayed already. Joseph went through his own issue in life, but he never end in sorrow for him. Ó mọ̀ dírí ló fi sọ fáwọn ẹbí rẹ̀ pé ibi lẹ rò sí mi, Olúwa sọ dire fún mi, ire jáde ń bẹ̀ fún ni. He went through things. You have went through things. You have passed through things already. O ti go o ń go through nǹkan ti ṣe. You know where you are. Wá porúkọ Jésù, ire kó jáde fún mi nínú eléyìí báyìí ni. Ayi màkàrí power ṣáìdá yóò yọrí sí ẹ fún mi. Ọ̀tá mi ò gbúdọ̀ ṣògo. Ọ̀tá mi ò gbúdọ̀ rọ̀rọ̀ sọ kẹ́yìn. I finish ẹ̀ òun kẹ̀. Ó màkàrí power ṣáìdá lóńdé ayanjú ayé ẹ̀ bá a ṣe rò bẹ́ẹ̀ a ṣe rò fún gangan náà lórí bẹ́ẹ̀ gbẹ̀yìn fún òun. Níbo ló ti ń bọ̀? Ẹ porúkọ Jésù. Ó yá, màkàrí power ṣáìdá.
Ó yá, yí padà, bàbá. Ọ̀tá mi ò gbúdọ̀ ṣògo. Ọ̀tá mi ò gbúdọ̀ ṣògo. Ọ̀tá mi ò gbúdọ̀ ṣògo lórí ọ̀rọ̀ mi yìí. Ó yá, gba ògo rẹ, bàbá. Ó yá, mi Sunday lebo kapayaba. Ó yá, gba ògo tiẹ̀ bẹ̀. Kó fún mi ní àṣeyọrí tí mo rí. Ní orúkọ Jésù. Ẹni tó ní òní rí bí, ó yá, kó wá rí bí kẹ́yìn. Ní orúkọ Jésù. Ẹni tó wá kó òní lọ́kọ yẹn, ó yá, kó wá lọ́kọ yẹn o. Ẹni tó ní kó òní ríwèé ìgbélu yẹn gbàṣẹ́, àní kẹ́yìn kó wá rí gbà. Ó ní mọ́jọ́ tó ti wà ń bẹ̀ mọ̀ wọ́n ń bà kàtá yà bàgàbà. Ó yá, kó wá rí gbà o. Ní orúkọ Jésù. Àgbà tó ní òní débẹ̀ yẹn, kó ló wá mú ọ débẹ̀ yẹn sẹ́. Ó ní kíákíá kó ṣe tiẹ̀ fún wa. Ẹ porúkọ Jésù. Àní kó yọrí sí rere fún mi kẹ́yìn. Ó porúkọ Jésù dáadáa. Lìkéje ìdìbò kanda yaba. Mẹtọ́ndẹ̀lẹ̀bọ̀ kọ́ńbòrò sàtà. Mẹtọ́nbòròdòkó àní gbàdúrà. Àní kó yọrí fún mi kẹrẹ kẹ́yìn o. Ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. I don't know whether you understand what I'm talking about. Mi ò bóyá ó yé ohun tí mò ń tà àti sọ yẹn. Whether you understand it. Yeah, it's true. If God wants to do something for you, He will not reverse your age. What God will do for you is to add to you. God will never return me to 2 years old boy again in life. It's not possible. I don't say he cannot do it. He's limited to it. He can do it. But God is a God of principle and a God of order. So order kéèyàn máa dàgbà sí ni. What God can do for me is to add to my year for me to enjoy my life. Ó lè sọ ìgbà my old age to be an yeah, just add to it, give me more year and enjoy it in peace. Ohun tó máa ṣe fún mi, it's not a magician. It's God that will follow the principle and orders of life. Bẹ́ẹ̀ni, you are there. You can't now you are here in the country again. It can't be reversed again that, oh, where you are 20 years in the land and so you are now 2 years in the land. There's no possible more now. Because ọdún wo lẹ ti wá lò, brother, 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 ọdún wo lẹ ti lò lù yìí nísìnyí now? And now you are 20 years already in the land already o. I say now I'm now using 2 years. Record we Abba, we are sorry you are, but God can add the years to your year to enjoy it by giving you all those you have waited for. Ohun tó ti dóde tó ti rí láti gbà yẹn, kó wá mọ̀lẹ́ ọ lọ́wọ́. Ó ní kó wá, ó ti ṣẹlẹ̀ náà. Olódùmarè náà jẹ́ kó wá yọrí sí rere fún mi. Ayé ti fún mi pẹ́, wọ́n ti mú mi pẹ́, wọ́n ti mú mi pẹ́ láì lọ́kọ o. Ṣùgbọ́n mi wọ́n ti jẹ́ kí wọ́n ti dá mi dúró tipẹ́tipẹ́ o. Ṣùgbọ́n ó yá, mú ire jáde fún mi ń bẹ̀ ni. Olúwa ní kàtáyà, mo ti marry tipẹ́tipẹ́, omi ìtì rẹ̀ ọmọ gbẹ́jọ́. You know the year that you have married. You can count the years. Tó o bá máa yá ara ẹ létí pé sister, ọjọ́ 90 something left, 1990 lẹ́ marry now. Ayi makali pauri saida wọ́n ní mundo robo saida. Ẹ gbọ́rúkọ Jésù. Ó yá, dáìrẹ́ padà fún mi. Ọmọdé tó ti parí school yẹn, you know the years that you have finished that school and you are still believing God for a job. You are still praying to pass the board exam. Ẹ gbọ́rúkọ Jésù. Olódùmarè, àkókò yìí tó yóò yọrí sí rere fún mi. Jẹ́ n rọ̀rọ̀ sọ. Olúwa, jẹ́ n rí sọ. Mo ní Anna, Anna dé kètékèpó, ó mà rí sọ. Sára rí tiẹ̀ sọ kẹ́yìn. Oníta ni ó sọ pé òun á rí ọmọ gbẹ́jọ́ ní ìkẹyìn lárúgbó ọjọ́ òun, lógbó ọjọ́ òun. Ẹ porúkọ Jésù. Ó yá, gbàdúrà. Ẹ̀yin ogun ọ̀rẹ́, jẹ́ n rí sọ. Olúwa, ayé ti dá mi dúró. Ó yá, dìde sẹ́. Wọ́n ti mú mi rìn jìnnà o. Ó yá, tó já sáyọ̀ fún mi. Màtó bẹ̀rù sàkàtàràbà. Wọ́n ní orílẹ̀-èdè yìí kìtẹ́lì èrè nìrìbò. Ó yá, gbẹ̀tọ́ mi fún mi mẹ́. Ó yá, jọ yọrí sí ọ̀rọ̀ ayé mi yìí. Somebody lift your voice and pray. Ọ̀rọ̀ ayé ọmọ mi yìí. Likadiba sọ́tò kayaba. Ọ̀rọ̀ iṣẹ́ mi yìí. Ó yá, jọ yọrí sí fún ayé mi sẹ́. Ẹ jẹ́ n rí sọ. Ẹ jẹ́ n rí wí. Ẹ jẹ́ n lẹ́nu ọ̀rọ̀. Ẹ porúkọ Jésù. Ẹ jẹ́ ó já sọpẹ́. Ó mẹ̀kánda labató ń bàràdó takata. Ó yá, porúkọ Jésù mi tó wà. Ojú Ọlọ́run kó dé bọ̀ lónìí. Ògo Ọlọ́run kó bàlẹ́ ayé rẹ ni. Ẹ wọ Ọlọ́run àti ìbùkún rẹ̀ kó wọnú ayé rẹ lónìí. Ẹ porúkọ Jésù. Ẹ jẹ́ ó já sọpẹ́ fún mi.
Ayé yóò rí ògo rẹ kẹ́yìn. Messiah puricida wali puricaida kaya makomba usaida wali puricada puricada liketolika paurosaida. We pray for your breakthrough, for your success now. Thank you, our God. In Jesus' name we pray. Now, bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run mi nígbà alákòókò. I know it's time for you to go and sleep because there's a possibility I wake you up again. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Jésù yìí. Ask the Lord for what you need. Olúwa, ohun tí mò ń sọ fún ẹ ni pé jẹ́ kí ọ̀rọ̀ mi kó látúnṣe. Ṣé o tó ń sọ nìyẹn? Olúwa, ohun tí mò ń sọ ni pé kójú má tì mí láàrin àwọn ẹbí láyé. Lord, this is what I'm telling you. That Lord, lift my head up. Gbé orí mi òkè. Olúwa, ohun tí mò ń sọ ni pé kí ọ̀nà àbáyọ, kí ìrànlọ́wọ́ kó dìde fún mi tí ò sí ọ̀nà. Ohun tí mò ń sọ ni pé kí ìrànlọ́wọ́ Ọlọ́run kó dìde fún ayé mi, bàbá. Ẹ porúkọ Jésù mi tẹ́ wà sẹ́. Ask the Lord for what you need. Kí ìdààmú mi kó dákẹ́. Kí ìyanu kó ṣẹlẹ̀ ní. Ẹ o, òtítọ́ gẹ́ Olúwa, òtítọ́ gẹ́ o Jésù, òtítọ́ gẹ́ Olúwa, òtítọ́ gẹ́ o Jésù, pàṣán dáradára táyé fi ń jẹ mí níyà. Òní dandan ni kò dáná sun wọ́n. Gbogbo ohun tí ayé fi ń yọ ayé mi lẹ́nu, ohun tí ayé fi ń bá mi jà lónìí, ó tó gẹ́ Olódùmarè kó o fòpin sí. Ìdààmú mi ló dìgbàgbé o. Jẹ́ kí n rí ìtàn rere pa kẹ́yìn. Joseph rí tiẹ̀ pa. Jẹ́ kí n rí ìtàn rere pa kẹ́yìn, Olódùmarè. Orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa, jẹ́ kí n lẹ́nu ọ̀rọ̀ kẹ́yìn. Má jòjú ó tì mí o. Ayé má jò ó béèrè pé ìwọ dà. Ìrànlọ́wọ́ dìde fún ayé mi sẹ́. Oṣù ọ̀tún ló tó wọ̀ yìí. Ó dá kó múre jáde fún ọ. Ó dá kó rí mú lórílẹ̀‐èdè tó wá yẹn. O ò gbúdọ̀ padà lásán. Bó wá gbá tó ní pé bó ṣe lọ ló padà pé kó gbàgbé ẹ̀. Ai mọ̀káyà, gbogbo májẹ̀mú yẹn lórí ayé ẹ̀ pé kó wá kiri kó má rí. Ní orúkọ Jésù lónìí, kó di asán. Gbogbo ohun ajá ayé ẹni lógún. Gbogbo ohun abáyé ẹni jà. Gbogbo ohun agbé ayé ẹni ṣánlẹ̀. Ní orúkọ Jésù tí ò fẹ́ kí ògo kó dìde. Gbogbo àtàtàtàtà wàyílà kí tèkéèrè àbò. Gbogbo afọ́nríká ní ndòróbò sọ̀tòyà. Màtó tòtòlé kẹtìrì wọ̀. Ajírégbé asọ́rí dànù. Mò ń bò kó pàrọ̀ sàtẹ́lì gèdè. Nínú ayé rẹ lónìí, ní orúkọ Jésù, nínú ìbínú Ọlọ́run, mo ní kí Olúwa kó dìde sí wọn. Ó gbogbo wa jayé ẹni lógún. Gbogbo wa bá yé ẹni jà. Ní orúkọ Jésù, mo ní kí Olúwa kó dìde sí wọn. Ah, ó makanda labata lindere batundere boko perusi mendo pando lakate riketeli kere bokopo lise kendere boko mbaga liketeli keri bokopo mashakaba. Gbogbo àwa ìka ènìyàn, ó yá kó sálọ. Gbogbo wa bánijà kó sálọ. Ohun tí ìwọ bá wa ní ojú Olúwa lónìí, ó yá kó rí gbà. Ọ̀run kó ṣàánú fún ọ. Ṣàmì dáadáa. Gbólóhùn tó bá wá síwájú Olúwa lónìí, mo ní kó rí gbà. Ọ̀run kó ṣàánú fún ọ. Ah, ohun tó pè níwájú Olúwa lónìí, mo ní kó rí gbà. Ó ti sọ títí títí. Wọn àìmọ̀ ìgbà tó ti wọnú àwẹ̀ lọ. Àwẹ̀ 3 days rè, àwẹ̀ 4 days rè, bó ṣe ń rán kan ló rán kejì. Ní orúkọ Jésù lónìí, àdúrà ẹ kó gbà. Ò ní gbà lásán. Ọ̀run kó ṣàánú fún ọ. Ah, ọ̀run kó ṣàánú fún ọ. Àkókò ìgbédìde rẹ ti bẹ̀rẹ̀. Kólúwa kó gbé ọ dìde. Mo ní kólúwa kó gbé ayé rẹ dìde. Àkókò kí àánú kọ́ Ọlọ́run kó fi àánú wò ọ̀rọ̀ rẹ lónìí. Ó ti dààmú pẹ́ tó. Ó ti pẹ́ tó ti wà lẹ́nu rẹ̀. Ní orúkọ Jésù, ọ̀run kó ṣàánú fún ọ. Kólúwa kó dá àárẹ̀ rẹ padà fún ọ. Kólúwa kó dá ògo padà. Kólúwa kó fojú rere wò ọ́. Kó rà àánú gbà. Àánú Ọlọ́run kó ṣẹlẹ̀ ní ayé rẹ. Ohun tó di sọnù, kólúwa kó wárí fún ọ. Gbogbo àkókò tí ayé ti fi ṣòfò, kólúwa kó dá padà. Kólúwa kó san ọjọ́ fún ọ. Kólúwa kó dá ìgbà padà fún ọ. Mo ní kí Olúwa kó san ọjọ́ fún ọ. Olúwa tó dá ìkólọ Síónì padà fún ọ. Tí Síónì dàbí ẹni tí ń lálàá pé ṣé lè tún lè ṣẹlẹ̀? Ṣé mo pé mo tún lè débì láyé?
Ṣé pé mo tún lè wọ bíi lọ? Ai masaida wà lè kiri pọ́ọ̀rì àdá. Tolúwa bá dá ìkólọ Síónì padà fún wa, tí Síónì bá rí tiẹ̀ gbà padà ní orúkọ Jésù, gbogbo ìkólọ ayé rẹ lónìí, ibi tó yẹ kó ti dé táyé ti dì ọ́ lọ́nà, ibi tó yẹ kó ti wà táyé nípò ọ̀hún ò lè gbà, ohun táyé ti ní táwọn tó yẹ kó ti táyé ò ti fi fún ọ ní orúkọ Jésù, tí ìkólọ Síónì bá padà wá, ai màkàrí pọ́ọ̀rì ṣáìdà, ìkólọ tiẹ̀ lónìí, Olúwa kó dá padà. Ai, gbogbo agbá tó ń dó sójú ọ̀nà bẹ́ẹ̀ kò ní ṣẹlẹ̀ pé pásítọ̀ ìrọ̀lẹ́ pa ó, gbogbo ohun náà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Yáyà kàráyà màkọ́mbẹ̀rù sàtẹ́lìà lítẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀, torí pé ẹ fi ti Ọlọ́run ṣe. Ai màkáyà kàtàkàtàkà rí kẹ̀tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀kẹ̀, ìṣubú yìí bẹ̀rẹ̀ lọ́wọ́ rí kàtàkàtàkàtà, torí pé ọ̀tá rẹ̀ ò fi ti Ọlọ́run ṣe ní orúkọ Jésù lónìí, ó yá ká wọlé. Mo ní ká wọlé, mo ní ká wọlé lórúkọ Jésù. Ìwọ bọ́ lọ́wọ́ ogun yìí, ọwọ́ ìjà yìí tán, ọwọ́ ogun yìí tán, ọwọ́ ìjà yìí dáwọ́ dúró. Olúwa tú ọ sílẹ̀. Gbogbo aṣọ táyé ti gbà lọ, gbogbo aṣọ ògo tí ayé ti fàyà, gbogbo ọwọ́ ajá ayé adélọ́gùn ní orúkọ Jésù, gbogbo ọwọ́ ìkókòónú ayé, ògo ìkó padà wá. Ó makanda ládédè bòkópa, ògo ayé rẹ kó padà wá, ògo ìrìn àjò ẹ tó rìn sórílẹ̀-èdè yẹn kó padà wá. Ò ní ṣẹrú mọ́ lórílẹ̀-èdè yẹn, ò ní ṣẹrú mọ́ ní orúkọ Jésù ni. Mo ní lóde tó wà yẹn, kò bá jẹ́ Nàìjíríà ni, èèyàn lè wá lé bàbá kó máa ṣẹrú. Ó mọ kánà dáńdà dàdàgàbàgàbà mọ̀dọ́nbẹ̀rọ̀ sọ̀tọ̀ ń dèrè bùkàbà. Mo ní èèyàn lè wá lé bàbá rẹ̀ kó máa ṣẹrú mbẹ̀ mọ̀kọ́ ń dèrè bùkọ́ pè kótókótó kẹta níbikíbi tó wà sẹ́ lórílẹ̀‐èdè yẹn ni ní orúkọ Jésù, àní lé ọkọ yẹn ni, lẹ́nu sẹ́yìn ni, ò ní ṣẹrú mọ́. Agbé ayé ẹni ká kó gbé ọ̀gá, àna orí ẹni sókè kó na orí rẹ sókè, àmú ọwọ́ ẹni tó kó mú ọwọ́ rẹ tó ní orúkọ Jésù, kò ní bọ́lẹ̀ mọ́ ní orúkọ Jésù, kò ní bọ́lẹ̀ mọ́. Mo lu àṣẹ Ọlọ́run fún gbogbo ẹni tí ń gbọ́ mi lónìí. Ó mọ̀kálí àbá, ó ní àṣà decree 18, ó ní ohun tí wọ́n bá sì sọ, òun ó fìdí rẹ̀ múlẹ̀ ní orúkọ Jésù. Ayé rẹ kó gba ojútùú. Àṣẹ Ọlọ́run ni mo pàṣẹ lọ́wọ́lọ́wọ́ torí pé wọ́n fi rán mi ni ní orúkọ Jésù. Ọba àwọn ọba ló fi rán mi. Ó níbi tí ohun ọba bá sì wà ní orúkọ, agbára ń bẹ ń bẹ ní orúkọ Jésù. Gbogbo ohun kóhùn, gbogbo àwákáwà, gbogbo ìjà ènìyàn, gbogbo ète òkùnkùn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù ní. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù ní. Gbogbo àwọn ajáyé lógun, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, torí pé Olúwa ló sọ fún mi rí kàtàkàpàkàpà pé kí n lọ kí n tú àwọn èèyàn sílẹ̀. Ohun yìí mo mú wá, ó yẹ gba ìtúsílẹ̀ lórúkọ Jésù. Ẹ gbúdọ̀ kọ̀ wọ́n torí pé òun ọba àwọn ọba ní yá gàbàgàbà, ayé yìí ò gbúdọ̀ kọ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ dìde, ìrànlọ́wọ́ kó jáde fún ayé yìí. Ó yẹ borí o, ẹ gbà ṣẹ́gun yẹn, ẹ lọ ṣẹ́gun, ẹ lọ ṣẹ́gun. Ọ̀nà kó là fún yẹn, ọwọ́ yín kò tẹ̀ láyé, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ṣàmì dáadáa, àmín. Ṣàmì dáadáa, àmín. Ohun tí mo gbọ́ rèé: ọwọ́ àánú wọnú ayé rẹ, ọwọ́ àánú wọnú ayé rẹ, ọwọ́ àánú, ọwọ́ àánú, ọwọ́ àánú Olúwa ó wọnú ayé ẹ. Wàá bẹ̀rẹ̀ sí rí, wàá bẹ̀rẹ̀ sí pé ìyanu bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, wàá bẹ̀rẹ̀ sí rí ọwọ́ ìyanu, ọwọ́ ìyanu, ọwọ́ àánú wọnú ayé ẹ. Ọwọ́ àánú Ọlọ́run wọnú ayé wa. Èmi náà fẹ́ gbà bẹ́ẹ̀, bàbá. Ọwọ́ àánú Ọlọ́run wọnú ayé wa. Ọwọ́ àánú Ọlọ́run wọnú ayé wa. Ọwọ́ àánú Ọlọ́run wọnú ayé wa.
Bẹ́ẹ̀ ni ọwọ́ àánú Ọlọ́run wọnú ayé wa. Ọwọ́ àánú tí ń gbé orí ayé ẹni sókè. Ó wọnú ayé wa láti sísìn lọ. Oh, the hand of God's mercy. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ojú bá dúró sí káyé kó ṣàánú fún ọ. Bẹ́ẹ̀ ni àwọn tó bá gbóhùn rẹ láyé kan ṣàánú fún ọ. Kó rí àánú láyẹn gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù Kristi Olúwa wa. Àmín. Can you see that amen? Àmín. Can you see that amen? Àmín. Hallelujah. Praise the Lord. Ẹ ká fi sọ́kà pé the prayer continue tomorrow because and the 12 o'clock, let's because this 7 o'clock in about 5 hours time. But get your notification ready. I'm not going to put it on Wednesday that I'm going to come. I'm going to come. I don't want to do that. I don't want to disappoint you. But I usually say I will not come, but you see me, right? Okay. Let's see. So just and if I'm coming out, it's going to be around 12, and it's probably don't. I will not take much time to if I'm coming. Hallelujah. But I just want to say, oh, Wednesday prayer. I don't know. I don't. Hallelujah. But if I'm coming, I know. Don't let me go. Tomorrow I will be coming tomorrow for those who I want. If you want consider to support the work of God, hallelujah, because we need your support. It's true. We really need your support to do this. Yes, we need your support to do this. So for those that have determined monthly in your own capacity, I'm not putting any burden on anybody. In your own capacity, what God has, and I one thing I just pray for God, pé bó ṣe múlẹ̀ kọ́lọ́run kó dá padà. Ohun tọ́lọ́run sọ nìyẹn. Ìlérí yẹn ó dá kó ṣẹ mọ́ ọ lára. Ó ní give and that thing will be returned back to you. Sometimes you probably don't look for money. Many of us, when you pay your tithe and your offering, now you're waiting for somebody to out of the door. To say, "Oh, hello, hello, sister, sister, ẹ ṣẹ̀ dáwó tán, ẹ gbọ́ wọlé." Ó lè má rí bẹ́ẹ̀ o. Sometimes we look at God and God is working something on behalf. Nítorí ẹ kó di sanwó nù kó ẹ di san kan láyé. Lọ́la ní pé torí pé kì máa mo dí ọ̀nà yẹn fún ọ, mo dí kinní yìí fún ẹ, mo dí. So that's how it works. Sometimes we look at giving God offering, giving God our tithe that we are looking for. So you just get mo ti dáwó church nísìnyí náà. Tí bá kí n tó délé kẹ́nìkan pè mí kó fún mi ní double owó yẹn. Ó lè má rí bẹ́ẹ̀. And God also look at your faithfulness to it. Let me see whether if God tried Joseph, if God tried Joseph and God tried Abraham, what do you exempt you from it? He will try you too. He don't tempt. God don't tempt. Ọlọ́run ní ju owó lẹ̀ pé kó o mú. Ọlọ́run kì í ṣe. You tempt by our lust. God will not tempt you. Ọlọ́run ní fi obìnrin sí yàrá pé à jẹ́ kí n wò bóyá nǹkan ó ṣẹlẹ̀ níbí. No, no, God will not do that for you. Hallelujah. But he tried us. He see your commitment, like, how God tried, like you giving your offering and your tithe, and we see whether you are faithful to it, whether you continue doing it. That's how God is going to try you and see. Sometimes He's silent to you, like in your prayer. And let me see you keep on coming or not. You will not come. Just hallelujah. Or you bless somebody and the blessing did not act well. And so, okay, no, no, I'm not going to do it again. So he tried us in that way. God don't tempt you. God, èṣù ló máa ń tempt èèyàn. Gbà máa rí máa jẹ́ nìkan sí ẹ kí n wò bóyá wúlá yóò ṣẹlẹ̀. Hallelujah. Praise the Lord. So tomorrow I'm going to pray for us around 4 o'clock p.m. And also from, I've said it, let me play. Saturday, Friday, Saturday, Sunday, I'll be praying for those for the fruit of the womb. And if you want your life to be fruitful, but I'm going to break it, I'm going to narrow it for those that believe in God for the fruit of the womb. Àwọn tó ń wá ọmọ gángan. Ṣùgbọ́n if you want your life to be fruitful, you can also be part of it. Hallelujah. But I will base that prayer fún àwọn tó ń wá ọmọ. And I've gave you the assignment, go and buy something for your child. Read Psalm 1, and also we begin the prayer. And the only Friday, Saturday, and Sunday. And it's going to be, have to be in the evening. Praise the Lord. It has to be in the evening. Maybe this Saturday, Friday. It has to be in the evening. I will announce the time because I'm looking at my schedule and say, okay, maybe I don't want to let it collide with the schedule. Hallelujah. But on Sunday, I know it's after the service. It has to be in the evening. I think in the evening, maybe around 4 or 5, between 4 and 5. Let's put it like that, between 4 and 5. Between 4. If anything has changed, I will announce to you.
Hallelujah. And the Lord Jehovah God will help us in Jesus' name. Mo gbàdúrà lórúkọ Jésù kí ẹ ráàánú gbà. Lórúkọ Jésù. Ọlọ́run kó wá gbọ́, Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Kó mú ìwòsàn wá. Ọlọ́run á gbàdúrà fún ohun tó ń ṣẹlẹ̀ ní South Africa. Ẹni mọ́ Israeli, lórúkọ Jésù, Olúwa yanjú ẹ̀. And also urge people not to also gbogbo àwọn tó ń lọ ń bà jẹ́ Nàìjíríà yẹn, they don't need that. If you have your, we don't need to break the store. They can only fi owó nú wọn. Ibi káwọn ohun táwọn kan ń jẹ ní ara Nàìjíríà ló jẹ bí lọ́n ara Nàìjíríà ló wà ní Shoprite tó ń ṣiṣẹ́ bẹ̀. So tó bá close gbogbo yẹn, ara Nàìjíríà náà ò tún níṣẹ́ mọ́ náà nìyẹn. So káwa náà fi ọgbọ́n sí. You don't measure, you kì í measure ohun tí èṣù lò láti bẹ́ èṣù jà. Ẹni bá fi ohun tó èṣù lò láti bẹ́ èṣù jà, someone will be loser. Wọ́n lè lọ fi owó nú wọn pé nǹkan tó ń ṣe ò dáa, ìgbé kan tó máa lọ bá store jẹ́, káwọn náà máa lọ lu ọ̀yàn pa, kò dáa. Kọ́lọ́run kó gbàkóso ìgbòdìyàn lórúkọ Jésù. Kọ́lọ́run kó tọwọ́ ọwọ́ àlàáfíà kó wọbẹ̀ lọ, ọwọ́ àlàáfíà kó wọbẹ̀ lọ lórúkọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti lórílẹ̀ South Africa yẹn. Kó wá gbá Ọlọ́run kó wọbẹ̀ lọ, kọ́lọ́run kó mí sí wọn lórúkọ kíbi má ṣe ṣẹlẹ̀ bàbá, kíbi má ṣe ṣẹlẹ̀ bàbá. Ẹni tó sọ ẹ̀mí ẹ̀ nù, Sátánì náà ló, Sátánì behind everything. Gbogbo ohun tí Sátánì ń rú sókè, Olúwa finá pa lórúkọ Jésù. Ohun tí Sátánì ń rú sókè náà, Olúwa finá pa. Ààbò kó dájú, àní gbọ́ bí ìwọ náà tó wà lórí èdè tó wà yẹn, àlàáfíà kó wà ńbẹ̀. Ibi náà ò ní ṣẹlẹ̀ sí ọ, ò ní rí bí o, ò ní rí bí o. Ààbò Ọlọ́run kó dájú lórí ayé ẹ, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Olúwa kó yí omi ẹ súnmọ́, ààbò Ọlọ́run kó wọnú omi ẹ lọ, ìṣẹ́gun kó dé, agbára Ọlọ́run kó wọnú omi lọ, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o. God bless you. Bye bye. See you by God's grace tonight. God bless you. Bye bye. Oh, oh, yes.